Ah, Victor, kí ló ṣe?
Ibi lẹ́yìn wà ní wọ́n ti fẹ́ ná mi panu school náà.
Ah, ta ló nẹ̀?
Tíṣà mi ni.
Tíṣà nẹ̀? Kí ló ṣe o?
Ó ní mi wọ belt.
Ó lò wọ bẹ́ẹ̀tì. Kò dé sọ fún wípé mi náà wọ bẹ́ẹ̀tì.
Wọ́n mọ̀ ní.
Ìtorí yẹn ló fi wá nẹ̀.
Ẹ̀wẹ̀ yìí mi bó ṣe lé.
Tí mo dé ń sanwó school ẹ̀ ló ní ètè yẹn lé tó báyìí. Má gbàgbẹ́ lọ.
Ẹ fún mi ní
O ti lójú kòkòrò jù, máa lọ. Nítorí pé ò lo belt, ṣé wo ò sọ fún ni òjè kó mọ̀ ní pé àwọn èlò belt nínú ìdílé wa ni?
Ẹ wọ́n mọ̀ pé ìdílé.
Kí ló tiẹ̀ jẹ́ nínú school náà?
Tó ní.
Mo lè títọ̀ àwọn eré lọ bẹ́ẹ̀ tí mo dé ń sanwó school ẹ̀ ló wá ní ẹ̀ nínú ìyàbá ẹ̀ tí mo ń sanwó school ẹ̀. Why are you shouting? Wait o, ṣé sójà ni ni?
Ara àwọn máa ń tìjà mi ni wọ́n.
Okay.
Daddy, ẹ̀ wá ṣe bẹ́lẹ̀ máa nà wọ́n ni.
Ẹ̀yin lẹ́ ń sanwó school Victor.
Ah, èmi kọ́, Ọlọ́run ló sọ ẹ́.
Daddy, ẹ̀yin ni.
Gbèlè sọ̀rọ̀, gbèlè sọ̀rọ̀, Ọlọ́run ló sọ. Ẹ wo, yẹ́ mélòó ló máa lò ní school yìí náà?
Yẹ́ yìí ló máa parí náà.
Yẹ́ ló máa parí.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń fọdún 2 kún.